Èké ṣíṣe wọ́n ti lóun ní pẹ̀rú o, ilẹ̀ dídà ní pọ̀ rẹ̀. Alájọbí ní pàyé kan tó ṣe bí kí lóhun tó dé tẹ́ ẹ wá múlé ayé le koko. Ogun àádà àádà tí wá bọ̀pọ̀ àwọn èèyàn láyé jẹ́. Ká jínigbé ká gbé nípa lógun tó wá gbayé kan. Àwa ò ní yé kí a ò sì ní yé tú àṣírí àwọn ìkà ọ̀bàyéjẹ́. Oníṣàngó tí ń jó tí ò lè tàpá, àbùkù ara ẹni Ṣàngó ti tàpá tí ẹ̀kú tó wàjà. Wọ́n lórí èèyàn burú, olórí wa ń fọwọ́ yẹrí rẹ̀ ń wò ẹwà àwọn òpònú lásán. Pípa ẹ̀sìn òkákòtò kì í fò, èéṣe tẹ́ ẹ̀ gba lẹ́sẹ̀gbẹ́ Jẹ́gẹ́dẹ́ tẹ́ ẹ wá fi dolúwo ńkókó. Ohun ọwọ́ yín ò tó, gọ̀ǹgọ̀ lẹ́yìn fi ń fà á ṣe é wá rí pé ẹ ti ṣayé wá, ẹ sì ti gbèrè ìtìjú bọ̀. Mẹbí tá a bá mú lówó kan lọ́rẹ̀ẹ́ sílùú ọ̀rẹ́, ìyẹn ò ní kó tari lọ́rẹ̀ẹ́, olówó ọ̀rẹ́ kì í fowó ṣọ̀rẹ́. Bí pàǹlùkù bá wá digbá àtẹ ìlẹ̀kẹ̀, tígbà àtẹ ìlẹ̀kẹ̀ paradà tó di pàǹlùkù, ẹ má ṣe jẹ́ ó yà yín lẹ́nu, èrè àtúbọ̀tán ni. Bí kùkù kẹ̀kẹ́ òkété bá ti ń pọ̀ lápọ̀jù, ohun tó dá mi lójú ni fúnra ara ẹ̀ ní ó ń rẹ̀ léèmọ̀. Àsámọ̀ ọ̀rọ̀ tí mò ń pa ẹtẹ́ tí yín gbogbo yín ní ó padà yé yékéyéké. Tipẹ́tipẹ́ ni mo ti máa ń sọ pọ́lọ́gbọ́n ló lè gbórin èmi Àjànàkú. Ẹni òrìṣà òkè fi búrú jí ògo ìmọ̀dálọ́lá, irú wọn ní mọ táwa ń sọ lẹ́nu. Láwọn tí làákàyè wọn kún torí wọn sì pé pérépéré, irú wọn sáà ló lè mọ tẹ́mi Àjànàkú akéwì ń fọ̀ lẹ́nà. Àjànàkú akéwì.
Ọba ń kí ọ.
Ẹgbìnrin ọ̀tẹ̀. Bá a ti ṣe ń gbà kan lọ̀kàn ń rú gọ́gọ́. Mo ní bá a ti ṣe ń fọgbọ́n tẹ̀kan rì lọ̀kàn tó ń yọrí bọ̀ lókè. Àjànàkú mo ti ní tí ò bá nídìí, ìran obìnrin ọlọ́múláyà kan ò gbúdọ̀ jẹ́ kú mọ́lú. Aráalé ẹni lọ̀tá ènìyàn, mẹ́bẹ́ ni ó mọ ní sáà ní ṣe ni. Ọ̀rọ̀ àgbọ̀ gbárímú ti ń ṣẹlẹ̀ ní Kàrẹ́ Àkókó, níbi tá a ti gbé rọ́mọ aládé tí wọ́n mú sí ajínigbé tí wọ́n gbé wọn wọ̀ bí ẹ̀wù. Látọjú aláyé ti dáyé, orúkọ burúkú lorúkọ tí ń jẹ́ Fúlàní. Àwọn darandaran tó di darandaran, àwọn ṣáà ní ṣekú pani. Àwọn lè nìyàn lọ́sàn-án, ẹranko igbó bódòru àwọn oníṣẹ́ ibi. Mẹ́bá wọn lè ka ènìyàn sọ́mọ làkejì, àwọn gangan lọ̀dádá tí jẹ́rú sí dá. Kìkìdá ẹranko ni wọ́n, àwọn lámọ̀ sápá àyàn ènìyàn. Ṣàdédé ń lè sọ̀rọ̀ pàdé ọ̀rẹ́dà tí ńlá jẹ́. Gbogbo ọmọ aládé tó yẹ agbójú kan gbọ́kànlé ni wọ́n ti dẹgbẹ́ agbénipa sí gbòòrò. Ibi alẹ́ rìn sí tá a lè fi kógo ayé jágan ò fẹ́ yé èèyàn mọ́ o. Omi ayé ti kún, ọmọ aráyé ń sòsúkè. Ẹ gbọ́n ná, kí lóhun tá a wá lè fi tẹ́wọn ayé lọ́rùn ẹ̀yin ọmọ Yorùbá? Ikú ń bẹ ní mọ́sálásí, àìsàn ń bẹ ní ṣọ́ọ̀ṣì, ẹ̀jàlẹ̀já ń jẹ lórin táwọn aláwo ń kọ lẹ́nu. Bẹ́ẹ̀ àkójọpọ̀ wa níwúlò tó pọ̀ níwájú ọba mi òkè àṣẹ̀dá. Bí ti ń bẹ nínú àlùkùránù sì ní ń bẹ nínú Bíbélì ìwé mímọ́. Tó wá sí gbọ́ pé ní àjìjọ ń lọ sílé ìjọsìn, èrò ibi ń bẹ nínú wọn sí wa. Láwọn èèyàn tá a lè rí bí ọmọ ìyá, sẹ́pẹ́ròǹgbà burú ní bẹ nínú wọn sí wa. Ọmọ aráyé burú, ọmọ èèyàn ń hùwà ìkà. Ẹ gbọ́ná sójú ká jẹ ká mu, kárí ná kárí lò, ká gbáyìí láwùjọ ká sì ráyé gbé. Ó jọ ń pẹ́ ẹ ti gbàgbé bóun tẹ́ ẹ bá ṣe ló ti lákọsílẹ̀ látọ̀run. Ọba dániwáyé lejú koko ṣíṣe ọmọ adẹ́rí irun. Ọlọ́run dá ènìyàn tán, inú rẹ̀ sì bàjẹ́. Ohun tí ń bẹ lọ́kàn ọmọ ẹlòmíì ní rùn bí ìgbọ̀nsẹ̀. Àá ti wá sí tá a fi kógo ayé já o. Láwọn àgbààgbà tó yẹ arí bí ẹni alẹ́fẹ̀yìntì, àsáwọn gangan lọ̀dádá tí jẹ́rú sí dá. Wọ́n fi rọ́bojú, ṣé kò yani lẹ́nu iṣẹ́ agbénipa ni wọ́n fi ń sara ní dín. Àwọn amòòkùnṣìkà wọ́n ti ní bùbá wọn pàgọ́ sí, wọ́n ń dáyé lóró. Ẹ wá wojú ọmọ aládé ajíjẹ dídùn tí gbàmọ̀ràn ìkà. Kò burú o, ó ti.
Ti yá, ẹjẹ́ lọ, ẹjẹ́ lọ gbórúkọ wọn láwọn olórí kórí àlùsíkà ẹ̀dá kìkìdá olórí ibú tí ń pa àwọn èèyàn lẹ́kún. Mr. Ayọ̀ Samuel, ẹ dárúkọ yín fáwọn ọmọ aládé, ẹ tún lè bá wa sọ bọ́wọ́ pálábá yín ṣiṣẹ́ gi. Gbogbo ẹ̀yin agbófinró la kí ẹ kú iṣẹ́ ìlú, ẹ̀ẹ́nì rámáyé gudugudu méje tẹ́ ẹ gbé ṣe sálárì owó ẹ̀ẹ́nì ṣòfò dànù.
Ayo Samuel.
You are from where?
From Akungba. I'm a native of Akungba Akoko.
How old are you?
I'm 59 years, sir.
What brought you to police cell?
And what brought me to police is I was involved in a case of kidnapping.
Kidnapping of who?
Of one pastor, which I don't know his name. The man was kidnapped, where I was later known that he's a pastor of Deeper Life at Akure. So it is one boy called Igwe, that which is Dayo Titus. He's a church member of that pastor. He's the one who bring the work of that man, that they should kidnap him, that the man is having money. So from there now, we team together. I, Ayo Samuel, Dayo Titus, Banji Adebayo, Johnson, Bumi, Samuel, Dele Petim. But unfortunately, when they want to go and perform the act, Oro did not follow go. Dele Petim did not follow go. But it is Ayo Samuel, Dayo Titus, Samuel, which is at large, Dayo Igwe, which is at large with Bumi. We are just the five people that involved in that operation.
Then after kidnapping the man, Where were you took him to?
Yes, sir. And when we kidnapped the man from Akure, we brought the man down to Ado Ekiti here. So
Where in Ado?
I don't know the name of the street, but I know the house. I don't know the name of the, but I know It's a Bumi's father.
Who owns the house? My father.
Yes, sir.
Then apart from kidnapping,
Actually, I don't know the very amount that the man was paid, because Samuel is the one that collected the ransom. Because I and Johnson, we are the ones stand with the man that was kidnapped. So only what I know is that they called invite us that they've collected ransom. They gave me my own share.
How much?
1 million, sir.
1 million. What did you use the money for?
Yes, sir. From inside the money, I bought a motorcycle. So the motorcycle gone after like 1 week. Where I parked the motorcycle was stolen, which some many people know about it. So the way I just use the money judiciously, I still make some farms, yeah.
Bí wọ́n ti ń jí aláboyún ni wọ́n ń jí ẹni tí ò lóyún, àti pásítọ̀ àti ìmáàmù, gbogbo ẹni tí wọ́n rí ni wọ́n mú sọ sákóló wọn. Ẹ̀rí ọkàn ò sí fún wọn mọ́, owó tí wọ́n fẹ́ rí sójú ló jà àwọn èèyàn yìí lógún. Bí pálábá àwọn bá ṣẹ́gi olórí burúkú wọn, wá máa wò ní kọ̀rọ̀kọ̀rọ̀. Kọlọ́run má ṣe fún mi ní bàbá ìyà, ní bàbá tí ó borúkọ mọ̀lẹ́bí jẹ́. Wọ́n forí ṣe wó, wọ́n fàgbọ̀n ṣe rùgbọ̀n, gbogbo irun tí ń bẹ lára wọn ló ti sẹ́ funfun. Ibi tá a ti lérò kó yẹ ká bọ́gbọ́n, tá a bá gbàgọ̀ ń bẹ̀, àjànàkú a máa dunni púpọ̀ lọ́pọ̀ ìgbà. Kí wọ́n jí odidi èèyàn gbé láti ìlú Àkúrẹ́ lọ sí Adó Èkìtì fódìdí ọjọ́ bíi 7 gbáko, ẹ̀sìn bẹ̀rù àtúbọ̀tán. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yà pẹ̀lú àfọwọ́bá aláìlè ṣàlàyé, wọn á tún gbowó gbọbẹ lọ́wọ́ wọn. Ọmọ ẹ̀dá ń wòwà ìkà. Mẹ́bọ́n tẹ́lẹ̀ ò jìyà fún wọ́n ti ní kì í tọ́jọ́. Ohun tá a bá tẹpá mọ́ dandan, mẹ́bọ́n ṣáá ní pẹ́ lọ́wọ́ ẹni. Ọmọ òṣàgbàfọ̀ ìkàsọ̀ wá lé bẹ́ẹ̀. Ẹ wá wojú olórí burúkú gbogbo wọn, ẹ wá wojú àwọn bàrà o. Brọ́dá Ìgè adú olójú wo kókó ọmọ àlè ìfọ̀ òkúrú ẹgbẹ́wìrì bẹ́ẹ̀, iṣẹ́ fọkanáísà làwọn èèyàn yìí fi ń bojú. Òjálé onílé bo tiẹ̀ lẹ́yìn olórí kórí ẹgbẹ́ ẹgbẹ́wìrì. Ẹ bá wa sọ̀rọ̀ sókè, ọmọ Nàìjà fẹ́ gbọ́ kí lóhun tó dé.
Ẹ wá fi ń kà ní bòròbòrò.
Kí lorúkọ ẹ?
Èmi ni Ìgè Adú. Mò ń ṣe iṣẹ́ fọgànẹ́sà ní ìlú Adó Èkìtì.
Ọmọ bo ni ẹ?
Ṣùgbọ́n ọmọ bíbí ìlú Ìkẹ́rẹ́ Èkìtì ni mí.
Kí ló wá dé, kí ló gbé ẹ dé police station ní RRS office?
Nǹkan tó gbé mi dé police station báyìí ni pé mo mọ ọ̀rẹ́ kan, ó dó gẹ́gẹ́ bí customer fún mi, ó wá ń ṣiṣẹ́ mọ táyà mọ́ṣíìnì ẹ̀ lọ́dọ̀ mi. Òun ló sọ fún mi pé àwọn wo ni mo mọ̀ tó lówó dání, pé gbogbo fọgànẹ́sà tí mò ń ṣe pé mi ò ní fẹ́ fi ilẹ̀ tí ń bá cooperate pẹ̀lú òun. Wọ́n porúkọ ẹ̀ ní Délé Pẹ̀tì. Òun nìkan ni mo kọ́kọ́ mọ̀. Ìgbà tí mo wá sọ fún pé bàbá Akínbámi ní owó lọ́wọ́, pé mo mọ̀ ọ́, ó wá ní kí n wá pọ̀ǹtì ẹ̀ fún un. Mo wá pọ̀ǹtì ẹ̀ fún un. Lóòótọ́ náà wá tí wọ́n wá gbé bàbá Akínbámi, mi ò kì í bá wọn jáde, màá kàn pọ́ǹtì ẹnìkan á lọ gbé ibi tí màá rìn mọ́ nìyẹn. Wọ́n dẹ̀ nínú owó bàbá Akínbámi, wọ́n fún mi ní 400,000.
Lẹ́yìn yẹn, ta ló tún point fún ọ?
Èmi náà ni mo pọ́ǹtì ìyàwó Sọfẹ́ General.
Èló náà fún ẹ ní owó tiẹ̀?
150 náà fún mi ní owó tiẹ̀.
Ta ló tún fi hàn?
Bàbá tán ní ó jábọ́ lẹ́yìn mọ́tò. Àwọn ọmọ méjì tí wọ́n mọ bàbá yẹn, torí èmi ò mọ bàbá yẹn, mi ò dẹ̀ mọ ilé ẹ̀. Àwọn ọmọ méjì tán ní wọ́n mọ bàbá yẹn dáradára. Orúkọ kan jẹ́ Blessing tó ń ṣe radionic, orúkọ ìkejì ń jẹ́ FM tó ń ṣe weather. Àwọn ló wá bá mi tán ní wọ́n ń wá owó, pé tán bá lè yàn, tí bá mọ èèyàn tó lè bá wọn ṣerú iṣẹ́ yẹn. Mo wá kó àwọn méjèèjì lọ bá Samuel pẹ̀lú Báfù ní Matthew. Mo ní àwọn nìyẹn, àwọn méjì yẹn wá bá àwọn méjì tí mo dárúkọ yẹn sọ̀rọ̀. Ibi tí mo mọ̀ mọ́ nípa ọ̀rọ̀ ọ̀dọ̀ máàlù yẹn nìyẹn.
Àwọn ṣé o ò tí ì bá wọn ṣe robbery rí ni?
Rárá, mi ò ṣe rí.
Kí ni ṣé ìwà tó wù, ìwà àfihàn tó wù, ṣé inú ẹ̀ dùn sí?
Rárá, inú mi ò dùn sí rárá. Nígbà tí ọwọ́ wá bà mí, inú mi ò dùn sí rárá. Mo wá mọ̀ pé nǹkan tí mo ṣe ò dáa.
Kí ni ìdí tó fi bàbá Akínbámi yẹn hàn? Ṣé ó ń ṣe burúkú sí ẹ?
Rárá, kò ṣe burúkú sí mi.
Ayé mojúbà o, ọmọ ènìyàn burú. Kìkìdá ikùn bí ìtakùn aláǹgbá kò jẹ́ amẹni tínú ń run sí wa. Àwọn ni wọ́n mẹni ó lówó lọ́wọ́. Wọ́n mú tẹ́nìkan jẹ sùtá lẹ́bálẹ́. Kọ́lọ́run má fi wá fáráyé mú o, kórí ó máa kó wa yọ. Tọ́lọ́run bá sì wá lójú sí èrò ọmọ ẹ̀dá, Ọlọ́run ń gbọ́ ẹni tó yẹ á yàn lódì ló pọ̀. Àwọn olólùfihàn, àwọn sì tún lẹ́ni ibi tí ń tọ́ka èèyàn tó fẹ́ jí gbé. Àtàyà kọmíṣánná àtòníṣòwò òun lẹni tí ń tọ́ka wọn fún wọn. Ọmọ aráyé burú, èrò wọn sọmọ làkejì ò dánmọ́rán. Bí ìkóhun tí ń bẹ láyé ó di tiwọn nìkan ni ẹgbẹ́ alátẹnujẹ. Ọ̀pọ̀ ìdílé ọlá ni wọ́n pa lẹ́kún tí wọ́n sì ti sọ lé ọlá dahoro. Àti rẹ́ni ẹ̀rú balábàjì nínú wọn tí wọ́n jí gbé sínú mọ́tò tó sì gbabẹ̀ jábọ́ tó kú lọ́gán. Wọ́n ń torí àtijẹ àti mu tiwọn, wọ́n kó bẹ́ẹ̀ ní gbogbo. Tó yẹ àjìyà lọ́wọ́ àwọn adarí wa tí ń jẹ wá máyé láàrin ìlú, tó yẹ tún máa bẹ̀rù ara wa ní gbogbo ọmọ Nàìjíríà. Àjànàkú Akéwì.
Ọba ń kí ọ.
Ogún ẹtù òsì tẹ́sòrò ọdẹ, ẹ yé pa àwọn èèyàn lẹ́kún mọ́. Gbogbo ẹ̀dá ẹ̀ mú pa lọ́nà kan àìtó, ẹ̀jẹ̀ wọn ó bí yín ẹ mọ́ torí owó sọra yín lẹ́nu. Àti ẹ̀wà mẹ́ni ó yẹ á gbógun tì nínú Yorùbá tàbáwọn Fúlàní mọ́. Ojoojúmọ́ ṣá lọmọ Yorùbá wa ń gbilẹ̀ nínú ìwà ìkà. Apá kejì ń bọ̀, kò ní pẹ́ dé níbi tá a ti mọ̀ dárúkọ àwọn mẹ́rin tó kù kí gbogbo yín ó lè mọ orúkọ wọn. Àwọn èèyàn ń ṣèkà, wọn ò tiẹ̀ wá bẹ̀rù àtúbọ̀tán mọ́. Kọlọ́run máa kó gbogbo wa yọ ní a ò ní sìnrìn. Ẹ lè lọ láìkí péèjì mi, Àjànàkú Akéwì lèmi jẹ́. Báàrẹ̀ ni ó sì ń gbọ́ wa.
Ẹ fowó ọdún tiwa ránṣẹ́, ó yẹ á lè pẹran. Tá a bá tiẹ̀ rí tọ́kì pa, ẹ gbìyànjú, ó yẹ á lè rẹ́jà sáwá méjì rà lọ́jà. Ó ti yẹ ẹ lọ subscribe sórí YouTube channel mi, Babátúndé Àjànàkú. Bí sórí Facebook ní Àjànàkú Akéwì ní, ẹ lọ bá mi pàdé. Bí ṣènáwó jíngù birthday lóníranran lẹ́yìn fẹ́ ṣe, ẹ sá ti gbá mi láago. Ẹ sì lè fàtẹ̀jíṣẹ́ sórí nọ́mbà yìí. Ohun tó dá mi lójú ni èmi gan ni ó padà gbé pè: +2348124907988, lẹ́ẹ̀kan sí 08124907988. Tó oyin tètè oyin lọ́nù kókó igi ìran táwọn afẹ̀m̀bù wọ́n ń lọ sísà ebè tó kọ́lé sí ń jọ́sí. Mo lémi Àjànàkú, mo fẹ́ mọ́ ọ lọ lé bàbá mi tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ òṣòro fọkòkò ẹ̀gẹ́dẹ̀ àlùjànú akéwì táyé ń wí. Agbọ́n olóko ni mí, bàbá tí sojú alábòsí kàṣàkàṣà.